Ìyanra ọní nìkan outfit of the day ó ti di kíráyé ṣe é kà mí. Mo fẹ́ ṣe ohun tèmi lédè Èkìtì kọ́ tẹ́tí lẹ́kọ̀ọ́ ṣùwọ́ra aṣọ àǹkàrá ẹ́ ṣọ́ọ̀ṣì ráná ti mú bẹ́ẹ̀ ni aṣọ ẹgbẹ́jọdá ni ọ̀nì kan bá mi ran mẹ́mọ́ orúkọ ilé òṣèré àmọ́ ọmọbìnrin òun òyìn Èkìtì léà. Ṣíwọ́ rírun ọ̀dọ̀ ìyàwó prof ni mo ti rà ládó. Ṣíwọ́ rí yẹrí etí mi, ọ̀dọ̀ alájà ni mo ti rà lọ́jà ládó. Ọba ọ̀nìnìkan ẹ̀gbá ọba. Ṣíwọ́ rágo mi, ọ̀dọ̀ ọ̀gá Táyé ọmọ àbá Bello ládó ni mo ti rà. Ṣíwọ́ orí gòkè mọ́ fẹ́ mú lé àdó ni mo ti rà. Bàtà ọ̀sẹ̀ mi, wẹ́ yóò rí àbí màá bọ́ màá mú ọ. Bàtà ọ̀sẹ̀ mi, ọ̀dọ̀ alájà ládó ni mo ti rà. Ẹ̀ ṣàlájà ọlíyẹrí etí o, alájà aláṣọ ẹ taṣọ ẹ tẹ bàtà. Kéde ku ṣùwọ́n rà àpò àpò ọ̀mí àdó náà ni mo ti rà níbi ọ̀nà ibi iṣẹ́ kan dẹ́. Àdó ni kó wá fẹ́ yà kọ̀rọ̀ síbi ọ̀nà onígàrí GRA, ibẹ̀ ni mo ti rà. Kéde ku ṣùgbọ́n ọ̀rọ̀ nìkan kì mọ́ mú bá jù mí ọ̀dọ̀ alájà kẹta kínní ẹ̀gbà ọ́, ibẹ̀ ni mo ti rà. Ẹ yo ọyá bá ní omi látòkèdè ìsàlẹ̀ sí mo rè ọ́. Ọ̀nà nìkan jẹ́ mú sójú ké yóò pé bí ṣe mo ṣe ṣàlàyé ni sí mo rè ọ́. Ẹ ṣàgédé sí bí ọ̀nà rẹ ní mẹ́bọ̀ bá tí wàá ṣúkọ̀ mú jíjẹ́ mi sí mo rè ọ́. Ọ́ dì sín o, ó dàbọ̀.